JPN 225, top 225 leading company in Japan. So lóríṣiríṣi bẹ́ẹ̀. So wọ́n máa study ẹ̀ wọ́n. So kọ́tà àwọn index yẹn máa ṣe. So instead tẹ́ fi máa wo market kan, index yẹn máa kó gbogbo ẹ̀ papọ̀, ẹ̀ lè máa wò lójú kan on the chart. Ẹ ṣe, ẹ ká wo àpẹẹrẹ ń bì. Top 500 companies in United States. Ẹ lè kó gbogbo 500 company ẹ máa wò ó náà, ó máa but index yẹn, ó máa kó gbogbo 500 yẹn, ó máa kó sójú kan fún yín. Now S&P 500, XPS, XPX 500, òun ní S&P 500 index. Ṣẹ́rí, ó ń sọ fún wa pé àwọn company wọ̀nyí, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń lọ sí òkè. So àwọn ọ̀kan ṣètò máa fi ra Microsoft, Tesla, Nvidia, ilé nìkan lọ́kàn máa invest sí. Ṣé ìgbà kan tó fọ̀ ń bí, ó tún continue. Ẹ bá lọ wo issue United States, kí ló sọ fún wa? Ní àti 2008 9 crash kan ṣẹlẹ̀. Ní àti 1990, 1981, 1974, 1971, 1966, 1978, gbogbo àwọn company 500 wọ̀nyí, ó sọ fún wa pé economy United States.